Ẹ kúlé o, ẹ̀yin èwe wa, ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo. Ọ̀dẹ̀ ọdún bí, ṣe dáadáa ni mo bá yín. Èmi náà ni ọ̀rẹ́ yín, Mojoyinọlá. Àsìkò ti tó fún wa láti tún gbọ́ àlọ́. Ẹ káàbọ̀. Àlọ́ o, àlọ́. Ní ìlú àwọn ẹranko, àwọn ẹranko méjì kan wà tí a fẹ́ sọ̀rọ̀ wọn lónìí àti ìjàpá. Bẹ́ẹ̀ni, ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Àwọn ẹranko méjì tí a fẹ́ sọ̀rọ̀ wọn yìí, àwọn ni erin àti erinmilókun. Erin, ẹranko ńlá tí ó ń gbé orí ilẹ̀ ni òun. Ṣùgbọ́n erinmilókun, ẹranko ńlá lòun náà, ṣùgbọ́n inú omi lòun ń gbé jù. Erin àti erinmilókun yìí, wọn kì í jẹ́ kí etí àwọn aráàlú kí ó di sí ìwúlò wọn, pàtàkì wọn àti bí wọ́n ṣe tóbi tó. Kódà gbogbo àwọn ẹranko yòókù kò kún wọn lójú pàápàá nítorí pé wọ́n ti wò pé àwa tóbi, a tún lọ́gbọ́n lórí. Wọ́n máa ń yan fanda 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 kiri inú ìlú ni. Bí erin bá rìn, a máa rìn tagbára tagbára, gbùm gbùm. Tó bá wá rí àwọn ẹranko kéékèèké bí àwọn kòkòrò, bí àwọn ọ̀kẹ́rẹ́, bí àwọn òkété, a máa fi wọ́n rẹ́rìn-ín. Ibo lẹ̀yin ti rí ara kéékèèké tẹ́ ń gbé kiri? Dájúdájú bẹ́ẹ̀ ṣe kéré tó lọ́gbọ́n orí yín kéré. Ẹ wo èmi, mo tóbi, mo dúró tánlẹ̀. Agbárí mi ó kún, ó péye púpọ̀ púpọ̀. Bí òun ṣe ń ṣe tiẹ̀, bẹ́ẹ̀ ni erinmilókun náà ń ṣe tiẹ̀. Tá máa pariwo nínú omi ń bẹ̀, á máa sọ fún àwọn ẹja yòókù. Ẹ̀yin ẹja, ẹ wo bẹ́ ṣe kéré. Ẹ wo èmi, mo tóbi ni. Gbogbo gulegule wọn yìí, a sì wá máa bí ìjàpá nínú. Nítorí pé a ti mọ̀ ìjàpá. Ìjàpá ò tóbi tó ìdajì erin lásán. Gbogbo bí erin ṣe máa wá ń polongo bóun ṣe ṣe pàtàkì sí, bẹ́ẹ̀ ni inú ń bí ìjàpá. Ọjọ́ kan, ìjàpá kò lè mú mọ́ra mọ́. Ó lọ bá erin. Ó ní ìwọ erin, ṣé òótọ́ ni pé ìwọ tóbi, ìwọ ní agbára, o sì tún ní ọgbọ́n púpọ̀ bí? Erin ní ha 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 ha, ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni? Ibi táwa bá dé. Má tí ẹ béèrè ọ̀rọ̀ mọ́, kàn wò mí, kó wo fìrìgbọ̀n mi. Bí ó ṣe ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni inú ń bí ìjàpá fù, bẹ́ẹ̀ ni inú rẹ̀ ń korò. Ìjàpá wá jókòó, ó pé kí ni màá ṣe? Ó wá lọ bá erin. Ó ní wá, erin, lóòótọ́ ó tóbi, lóòótọ́ ó lágbára, ṣùgbọ́n èmi fẹ́ jẹ́ kí ó yé ọ pé èmi lágbára jù ọ́ lọ. Ẹ́? Erin ní, ẹ́? Ìwọ kíní kékeré yìí sí èmi gbàǹgbà, bó ló ti fẹ́ rí? Ìjàpá ní àà, tí ó bá dá ọ lójú pé èmi àti ẹ a lè jọ figagbága, pàdé mi tó bá ti di ọjọ́ mẹ́ta òní. Kò jẹ́ kí n wá fi àgbà hàn pé mo kàn kéré ńlẹ̀ ni o, mo wúwo gidi gan, mo sì ní agbára, bẹ́ẹ̀ ọgbọ́n orí mi kún. Ọ̀rọ̀ ibi erin nú, ó ní mo gbà, mo gbà, ọjọ́ mẹ́ta òní, màá pàdé ẹ̀. Kí la máa ṣe gan? Ìjàpá ní à, kò lè. A máa mú okùn tó yí dáadáa, tó gùn púpọ̀. Ìwọ á dì kan mú, èmi á di igun kejì mú. A wà máa fà á mọ́ ara wa lọ́wọ́. Tá bá ti fà á mọ́ ara wa lọ́wọ́, ẹni tí ó bá lágbára jù, ó máa wọ́ ẹni kejì sí ọ̀dọ̀ rẹ̀. Ló bá tán. Màá wá fi àgbà hàn pé mo kàn kéré ni, mo dúró déédéé. Inú bí erin, ó ní mo gbà, mo gbà. Lẹ́yìn ìgbà tí ó gbà tán, ìjàpá tún kọrí lọ sí inú omi. Ó lọ bá erinmilókun. Ó sọ ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe ti sọ fún erin. Erinmilókun náà gbà ó, àṣé wọ́n kàn tó fìrìgbọ̀n ni. Wọn ò ní agbárí púpọ̀. Torí tí wọ́n bá ní agbárí ni, wọ́n á mọ̀ pé ìjàpá tó fìjà lọ̀ wọ́n, ó ní n tó fẹ́ fàyọ ni. Ìròyìn kàn, àwọn aráàlú ń dunnú pé àwọn yóò ríran wò ní ọjọ́ mẹ́ta òní. Ta ló máa fara wọn? Àà, ìjàpá tó lòun ó fa erin, bó ni ó ṣe ṣe? Ní inú omi náà, ìròyìn ti kàn. Àwọn ẹja ń sọ̀rọ̀ lọ́tùn, wọ́n sọ̀rọ̀ lósì pé ẹ́, ìjàpá lórí ilẹ̀, ó fẹ́ bá erinmilókun fà á. Á débẹ̀, á débẹ̀ wòran. Nígbà tí ọjọ́ kẹta máa pé, Erin àti ìjàpá pàdé ní orí ilẹ̀. Ìjàpá wá sọ fún erin pé, ṣó mọ̀ pé orí ilẹ̀ ni ìwọ ń gbé? Èmi sì lè máa gbé inú omi, mo sì lè ṣeré wá sí orí ilẹ̀. Má jẹ́ kí àwa méjèèjì jọ wà ní orí ilẹ̀, kó má dàbí ẹni pé mo yàn ọ́ jẹ. Jẹ́ kí èmi bọ́ sí inú omi, èmi ó máa fa okùn mi láti inú omi níbẹ̀, ìwọ máa fà á ní orí ilẹ̀. Báyìí ni ìjàpá ṣe kó sí inú omi pẹ̀lú okùn náà lọ́wọ́ pé òun yóò máa fà á ní inú omi. Ó wá lọ bá Erinmilókun. Ó ní, Erinmilókun, ọba ní ọ́ nú omi, mi lè bá ẹ figagbága nú ààfin rẹ̀. Jẹ́ kí n kọjá lọ sí orí ilẹ̀, kémi máa fà á láti orí ilẹ̀, kó má bàa dàbí àfojúdi. Ọ̀rọ̀ yìí dùn mọ́ Erinmilókun púpọ̀, ó sì gbà kí ìjàpá kí ó lọ sí orí ilẹ̀. N tí ò yé àwọn méjèèjì ni wípé bí ìjàpá ṣe wọ inú omi tí ó sọ fún erin pé òun yóò lọ máa fa okùn, tí ó sì sọ fún Erinmilókun pé òun yóò máa fa okùn náà láti orí ilẹ̀. Okùn kan náà tí ó fà pẹ̀lú erin náà ló fi lé Erinmilókun lọ́wọ́ nísàlẹ̀, tí ó sì sọ fún pé òun yóò máa fa igun kejì ní orí ilẹ̀. Báyìí ni erin àti Erinmilókun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fa okùn kan náà. Okùn kan náà ni àwọn méjèèjì fà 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 fà. Láti ìdájí tí wọ́n ti bẹ̀rẹ̀ ní tí wọ́n ń ṣe yìí, wọ́n sì ṣe é ṣe é ṣe ọjọ́ kan rí. Nígbà tó yá, ọjọ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀. Àwọn ará abúlé tí ó wà lókè àtàwọn ẹranko yòókù wọ́n rẹ́rìn-ín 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 nítorí pé ó ti tètè yé wọn pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni ìjàpá lò fún erin, pé ọ̀tọ̀ lẹni tó ń fa okùn ní inú omi, kò ń ṣe ìjàpá mọ́. Gbogbo ìgbà tí eléyìí ń ṣẹlẹ̀, ẹ níbo ni ìjàpá wà? Ìjàpá ń bẹ ńlé. Kódà orí ibùsùn rẹ̀ ló wà tó fọwọ́ rọrí pé àwọn tí ò lọ́pọlọ kán wà níbẹ̀, kán máa fara wọn, wọ́n rò pé àwọn gbọ́n ni, wọ́n máa halẹ̀ káàkiri. Báyìí ni erin àti Erinmilókun ṣe fa okùn títí títí tí mọ́ra wọn lọ́wọ́ títí tí ilẹ̀ fi fẹ́ẹ̀ ṣú. Ìgbà yìí ni ó tó sọ sí àwọn méjèèjì lọ́kàn pé káwọn lọ wo agbára tí ìjàpá ní tí ó fi ń rí okùn náà fà látàárọ̀ tí àwọn ò sì rí wọ́n mọ́ra. Nígbà tí Erinmilókun máa yọjú sí òkè, ó pàdé erin tí ó ń bọ̀ ní inú omi láti wá yọjú. Làwọn méjèèjì bá fi orí gbára wọn. Wọ́n bá ṣubú, àwọn ará abúlé bẹ̀rẹ̀ ẹ̀rín. Ìgbà yẹn ni ó tó wá yé wọn pé ìjàpá ó ti fi àgọ́ wọn hàn. Látijọ́ yìí, ojú bẹ̀rẹ̀ sí ní ti erin àti Erinmilókun. Wọn ò lè wú gàlègàlè bí wọ́n ṣe máa ń ṣe mọ́. Wọ́n wá rí i pé ọgbọ́n ò ju agbára lọ. Àwọn èèyàn sì bọ̀wọ̀ fún ìjàpá pé ó ṣé o tó gbà wá lọ́wọ́ wọn. Ibí ni ìtàn wa ó parí sí lónìí. Ǹjẹ́ o gbádùn ẹ̀? Tó bá tún dọjọ́ mi, á tún mú tàn mí bọnu. Títí dìgbà náà, èmi náà ni Mojoyinọlá. Ire o.